Òsè.
Ohun ọdẹ ṣe.
Òsè.
Ohun ọdẹ ṣe.
Òsè.
Ohun ọdẹ ṣe.
Aṣògùn o.
Ẹranko òkú.
Ẹran òkú, èyàn òye.
Bẹ́ẹ̀.
Ajá ọdẹ náà wálé.
Àṣẹ.
Ẹ dákọ̀ yín fún gbogbo Nàìjíríà.
Èmi ni Táíwò Ìṣọ̀lá, Jagun Ọdẹ Adélẹ́yẹ.
Táíwò Ṣọlá.
Ìṣọ̀lá, Jagun Ọdẹ Adélẹ́yẹ.
Jagun Ọdẹ Adélẹ́yẹ.
Gbogbo àgbègbè ẹ̀.
Bàbá, ó kọ̀ yín ti jẹ́?
Táíwò Ìṣọ̀lá, Jagun Ọdẹ Adélẹ̀ àti agbègbè ẹ̀.
Ṣé ẹ kọ́ sí ọdẹ yìí ni bàbá?
Mo bá ń lé ni.
Bóò lẹ́sìn bá lé kò yọ kò yé wa.
Bàbá bàbá mi ní yìnbọn.
Bàbá bàbá yín?
Bàbá bàbá mi gangan gan.
Ní máa ń yìnbọn. Bóò lẹ́yìn wá ti dédìí ìbọn?
Bó ṣe pé ìgbà náà oko là ń fi gbogbo ara gbé jù.
Ẹ kàwé ni?
Mo ka téńtéń ní kọ̀ pọ̀.
Èwo ní jẹ́ tẹ́ntẹ́ní?
Díẹ̀.
Díẹ̀. Ẹ máa kàyà máa gbéwèé kọ́ wa ka díẹ̀.
Ṣe mọ̀, àwọn ìgbà náà àwọn nǹkan kan mọ nǹkan kan ló ṣẹlẹ̀ tí ò jẹ́ n kàwé mọ́.
Ẹ lọ ṣẹlẹ̀?
Bàbá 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 mi gangan gan ló kú ńgbà náà.
Tí ò jẹ́ kàwé. Bàbá?
Bàbá tó bí mi gan.
Bàbá yín ló kú. Ah.
Ikú tó wá kú, ẹni tó jẹ́ àbúrò bàbá mi ó bá sá lọ, tó jẹ́ àbúrò bàbá mi lọ́kàn, ó bá sá lọ nítorí pé ó ti mọ̀ pé òun ni òun ó jogún
Ìyá yín.
Màmá mi bá sá lọ. So,
Pé wọn màmá yín ọ̀wá gbà kó jogún òun ni?
Òun lọ sá lọ sẹ́.
Òun lọ sá lọ, òun lọ yẹ kó jogún.
Ayò tó gbà tó Gbà tó ń wá sá lọ pé ìgbésẹ̀ kí lòun ní ìṣe kí lòun pé
Ogún fẹjú mọ́. Tóun fi wá sí ìyàwó ẹ̀gbọ́n òun ló kó.
Bàbá wọn ń bá soko, oko náà ni mo sá ṣe fi lè skul lẹ̀ ní orí ìwé mẹ́ta nìyẹn.
Orí ìwé mẹ́ta lẹ ti dúró.
Mo ti fi school lẹ̀.
Ah, ọlágbára o.
Mo bá
Ta ló wá bóò lẹ wá ṣe dédìí ọdẹ?
Ẹ mo ṣe dédé ọdẹ náà ju pé tá a bá ń dẹ̀gbẹ́ lọ lójúmọ́, a bá wà ń dẹ̀gbẹ́ lọ, gẹ́gẹ́ sáà ni wọ́n gbé tì sí inú yàrá yìí. Bá gbogbo òde ẹ̀gbọ́n wa kan sì ń bẹ tí àmọ́ tó ń máa ń yìnbọn. Bá lọ bá bàbá alágbájá oníhìn ké bí ètí ìbọn ni, ṣé bàbá mi ló àwọn ní bàbá bàbá rẹ lónìí o. Mo ní wọ́n tán bá ṣe bá gbé lágbẹ̀dẹ bàbá bá ní ṣe ìgbà náà sílé mẹ́ta ní ń rọbọ́ náà, sílé mẹ́ta ní ń rọbọ́ náà gbangba náà.
ní bọ́ náà bá.
Wọ́n sá rọbọ́ náà, wọ́n bá ń sapá tí wọ́n sá bẹ̀rẹ̀ sí bá yín tí ń kọ́kọ́ pa láyé mi, ọ̀kẹ́rẹ́ mo kọ́ pa.
Ọ̀kẹ́rẹ́ lẹ kọ́kọ́ pa?
Ọ̀kẹ́rẹ́ ni mo kọ́ pa.
Yọ́ dàbí ìgbà tẹ́ ẹ pa gàlà.
Nígbà tí mo pọ̀ kẹ́rẹ́ yìí, mo wá ń yẹ̀wò pé mi náà mo ta tó mo tó kébọn, mo tó lọ, mo tó débi mọ́lẹ̀ pẹ́ tí ẹ yí ọpọ́n orí báyìí, mo bá dúró mbẹ̀, mo dúró mbẹ̀, mo bá tó pọ̀ kẹ́rẹ́.
Ọ̀kẹ́rẹ́ mi tún wá bẹ̀.
Ọ̀kẹ́rẹ́ mi tún wá, mo tó Mo sá pọ̀ kẹ́rẹ́ mẹ́ta mbẹ̀.
Orí méjì. Ah, ìkòkò ti kún.
Nígbà mo pọ̀ kẹ́rẹ́ mẹ́ta, èmi náà mo yìnbọn pa ọ̀kẹ́rẹ́. A jẹ́ pé ìbọn yìí tí mo tún ṣe yìí, ìbọn igan ọmọ yóò ṣe díẹ̀ mbẹ́ náà nù. Bàbá dẹ̀gbẹ́ lọ, nígbà tí ń rí ìbọn lọ́ọ̀ mi, wọ́n ti rí pé mo ti pọ̀ kẹ́rẹ́ báyìí, tá a bá ti dẹ̀gbẹ́ wa wà lọ, wọ́n ní kí n dè. Mo máa ń rúgbó tẹ́lẹ̀ ni. Mo máa ti rí pé mo ti pọ̀ kẹ́rẹ́, wọ́n ní à tí ọmọdé yìí ti pọ̀ kẹ́rẹ́ kò sí tí ò.
Ọdẹ ni.
Ìjọ tá a kọ́kọ́ jọ dẹ̀gbẹ́ wa wà lọ, ọlọ́gẹ̀dẹ̀ mọ̀ pánjọ náà.
Ọlọ́gẹ̀dẹ̀. Ah, ẹ ti dọdẹ ńlá o.
Ọlọ́gẹ̀dẹ̀ mọ̀ pánjọ. Ìgbà náà agúgù la wà. Agúgù ọjà.
Agúgù.
Agúgù oko.
Ṣé àkókò agúgù lẹ wà?
Láti bẹ̀rẹ̀ ẹgbẹ́ mo ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ ọdẹ. Bá dẹ̀gbẹ́ lọ. Mo rúgbó náà ni, ṣùgbọ́n mo máa ń gbé bàmí rúgbó. Ah, ní wọ́n bá ń pẹ́ ọlọ́gẹ̀dẹ̀ ti padà ẹ̀yìn, ó ti padà ẹ̀yìn, ó ti padà ẹ̀yìn. Èmi náà bá padà síbi inú kòkó, bá rọra dúró. Tó kọjá mi báyìí, mo bá dàlú ra. Ẹnìkan tó ti kọ́ yìnbọn, òní ọlọ́gẹ̀dẹ̀ ló yìn, ìyá ọwọ́ kan bí tó wà. À ń pẹ́ nìkan ní Mọ́gàjì. Mọ́gàjì, Wàídì ó ti kú o. Ní pé ẹ̀gbọ́n mi bóò ní sẹ́ mo ní wọn ètí ẹ̀ tí ojú mi ò tó, ẹ sáwàá lọ wò ó. Wọ́n bá pe ẹni tó lóun kọ́ yìn. Níbo ló yìn? Wọ́n ní ìdí ló yìn. Wọ́n níbo lè lápá àlàáfíà lọ́kọ́ sí mi. Àṣà àràpá rẹ̀ mo sì yìn. Mo ń gbà ń ságbẹ̀rán dé, ó sáà di pé wọn ò rojú ìbọn mi ju tèmi lọ.
Láti ìgbà náà ń bá ní kí n mọ́ rúgbó mọ́.
Bẹ́ẹ̀ ni dọdẹ nu.
So àná mi kan wá wà, àwa àjọ máa dẹ̀gbẹ̀, àjọ máa dẹ̀ náà rú, ńlọ́kọ mi náà rú, àbúrò ìyàwó mi ńlọ́kọ mi náà rú. Àwa lọ́jọ́ náà, à ń pe igbó kan ní igbó Akíndé. Àbà kan wà lókè ọ̀dọ̀ wa, à ń pè nǹkan ṣe ń bí. Wá lọ nígbà wá kiri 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 táàrí nǹkan kan, já lọ pàdán ká máa lọ lé.
Àdán.
Àbí sàwà ní ọbẹ̀ náà ní àdán náà.
Ẹ rí nǹkan kan wá bí láì lọ pàdán.
Àrí nǹkan kan.
Mọ̀ ń gbọ́ yín.
Bàbá lọ bí àdán, bàbá wa débi àdán. Sẹ́gbẹ́ àṣẹ débi tí a ti pa àdán báyìí, bó tutù ṣe mú mi.
Òtútù.
Òtútù mú mi.
Nílà dé.
Àná mi sì ti bá tiẹ̀ lọ, òun ti wá, ó ti kiri ní ẹ̀gbẹ́ kan lọ. Èmi sì dúró níbi kí ni pé bí n bá rí nǹkan kan pa, mo ti àgbẹ̀ mo sáà ń gbọ́ gba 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 nǹkan ń bọ̀. Fẹ́ tú rèé, mo bá dà sí la, ọwọ́ kan náà mo ni mo pa.
Lẹ́ bá pẹ̀tù.
Ǹjẹ́ kí n gbé ẹtu lọ́rọ̀ igi tí àdán bẹ́ẹ̀ ẹ bá fà mọ́ mi lọ, níbi àti wọ ìjà làkàdé.
Ṣé lálẹ́ ni àbójúmọmọ?
Lóru lóru. iná Mi ládẹ ní àtijọ́ wà dùgbò jàkadì ni.
Òru ni.
Ọ sá fà mọ́ mi lọ́wọ́, èmi náà ń fà á, mo fà mọ́ mi lọ́wọ́, èmi náà ń fà á. Àti ò ṣe mo kàn fi àdá gé ẹtu, mo bá ìtàn tó mú, mo bá gé tán fún un.
Ẹgbẹ́ méjì.
Mo bá gé tán fún un. Mo ti gé tán fún un, bá ń pọn lọ náà bá mo bá kó bẹ́ẹ̀, mo bá ń wẹ́ nìkejì ní kí ìrí mọ́. Òtútù ìwà pọ̀ sí i àtúbà ṣé ẹran yìí náà ni ó wá dá wàhálà lẹ́bàá. Mo wá rántí pé wọ́n máa ń fún alẹ́ bu kan tá a máa dùn ẹ, mo bá mú kíní.
Ó ti wà nù àpò ọdẹ yìí.
Mo bá mú, mo bá fi ẹ̀jẹ̀, mo bá fẹ̀jẹ̀ tún sí báyìí, mo bá pọn alá. Òtútù bá lọ, mo bá jókòó de àbúrò ìyàwó.
Èkejì yín.
Nígbà mo jókòó de, mo bá dé oní sẹ́yìn lẹ́yìn, sẹ́yìn lẹ́yìn, mo ní mi ní, mo ní sẹ́ mo pa à, mo ní mo pa, mo ní ṣùgbọ́n ọ̀rọ̀ bá mi jà o.
Ọ̀rọ̀ bí.
Oníṣẹ́ ọ̀bá mi láà, mo ní ọ̀fọwọ́ kàn mí, mo ní ṣùgbọ́n ààbò ẹran lọ bá báyìí. Wá gbé hàn ó láàbò ẹran bò ó nínú igi wo lọ, mo nínú igi lọ́wọ́ òun ọdẹ gidigidi hán hán lòun. Èyí ó sì lọ bá gé sọ̀rọ̀, mo gba tán ẹran tù.
Ọlọ́ọ̀bá igi sọ̀rọ̀.
Mo gba Mo gba tán ẹtù mi.
Ọgbà ìta ẹ̀tù yẹn padà.
Dẹ́tu tiẹ̀ padà fún un kò fún ọ, bó bá ṣe pé wọ́n ló ń sìn, ó ti bóde, ó ti bóde, ó sì ti bọ́wọ́ lórí.
Àbí.
Wọ́n sọ fún mi, òtútù sì mú mi o. Ó ní ìyá ló ní òsì nǹkan kan, àpá nǹkan kan tá a fi délé mọ́, àpá nǹkan kan, àwa gbẹ̀tù délé. Bàbá wa kan tó yẹ wá jẹ́ àgbà ọ̀dẹ ló bá rí. Ó ní táyé, ó ní má jẹ́ ń bí ẹtù yìí.
Ó ní.
Ó ní kí n má jẹ́ ń bẹ́. Ọlẹ́ẹ̀gbọ́n bí ń bàjẹ́ tí wọ́n kún wọ́n jẹ tù wọ́n dùn.
Orí kẹ́ ẹ má jẹ́ ń bẹ̀. Orí kẹ́ ẹ ní.
Mo fẹ́ kú sí lóko kí n kúkú jẹ́ kí n.
Ẹnìkan wá jókòó àwọn àfi jẹ bà.
Àmàlà gbígbóná ni wọ́n fi jẹ.
Ní ńlá fún.
Asápìn ẹ̀tù. Ó tún wá di jọ́ kejì, òkè kan sì ń bẹ lókè ọ̀dọ̀ wa, láti gòkè ọ̀dọ̀ wa. Òkè ọ̀gá tó lé. Mo wá ní kí n wá òkété tí ń jàmàlà. Bí mo ṣe fóònù kòkó àbúrò mi kan tí mo máa ń bọ̀ báyìí. Mo sáà ń wo òkè náà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Mo ní yẹ̀yẹ̀. Ṣé wọ̀? Ẹ gbà wọ́n padànù ní tí wọ́n.
Kí á ní kíní ọ̀hún?
Mo sábà wò iná ni. Ó sì ti rí ẹtù lọ́ọ̀kan.
Kí wàá ní ilé ìjẹ̀wò?
Iná sì wà báyìí. Ká ló àtàn náà yìí lẹ. Ọkàn ta òtí láǹfààní. Bá yìnbọn sẹ́tù.
Bí ìgbà fẹ́ lọ rí tọ́jà.
Mo bá yìnbọn sẹ́tù. Nígbà mo yìnbọn sẹ́tù, nígbà dèbí ẹtù, mo rẹ̀ tu. Ẹ̀jẹ̀ tú sí dàálẹ̀. Nígbà ń padà dédé fìtílà, ó ti jókòó dè mí. Ìgbà sáà ń lọ sí Ìwìn.
Ìwìn. Ó ti jókòó dè yín.
Ìwìn orí òkè wa ni. Bó ṣe pa, bó ṣe tẹ̀lé mi lọ́dún.
Kí ló pé orí òkè?
Abala òkè alámọ̀lá ń pè.
Òkè alámọ̀.
So, àwa ń gun òkè ń lọ. Mo sáré pé kò padà lẹ́yìn mi. Kí ni?
Ẹ̀yìn ti gbẹ́tu yín.
Ẹ̀yìn rẹ̀ tú.
Ẹ̀rẹ́ tú.
Ìtú rẹ̀ tú.
Ẹ̀kẹ́ tó wá ní tẹ̀lé yín sí.
Òkété méjì tẹ́lẹ̀. Òkété méjì ló wà nù àpò mi. Fìtílà rẹ̀ èmi ti gbé.
Àwọn ẹ̀dì tọ́jà.
Èmi ti gbé fìtílà rẹ̀, mo ní n ó gbé fìtílà délé.
Ẹ ti fàtírí lẹ́yìn ìyá rẹ̀.
Mo bá wà bí irú bí mọ́sìnì wà, iná rẹ̀ wà níhìn tí iná rẹ̀ mo fi ń rìn náà rìn. Sàǹdẹ̀mẹ̀ bọ̀ ń bọ̀ wá rí i pé mo dóríta àti wọlé, tó bá padà.
Sí abayí.
Tó bá padà, mo wá wọlé, mo bá lọ bọ̀dá kí adé ó ní nǹkan kàmàdé lónìí ní kí n bọ́ mọ̀ rí fìtílà he. Wọ́n ní irú fìtílà wo ló he? Mo bá fi hàn wọ́n. Wọ́n dé ọ̀rọ̀ lọ́mọ tọ́ yìí, ṣé yóò sì jó sùn báyìí? Mo ní tábà ṣe ṣe lọ́kàn o, tábà ṣe ṣe. Àná bá ní kí n já lọ́dọ̀ bàbá kan, lọ́dọ̀ bàbá. Bàbá mi bá sá ṣe ẹ̀bẹ̀ fún mi pé ẹ̀bẹ̀ yìí ni kí n máa lá o, kí n máa fi para torí yóò wà bá mi lóòótọ́ lóòótọ́. Nígbà tó bí aago 3 lóru, ọba dé.
Ẹ̀yìn ti fi ẹ̀bẹ̀ para.
Àwa sì sùn pálọ̀, àwa mẹ́ta la sùn pálọ̀. Ní bá ń fa aṣọ, ní bá ń fi aṣọ rẹ̀ tó múlọ̀, ní bá fi ń lù mí báyìí, bá dìde wókè, mo bá sórí lọ bí ẹ̀gán, mo bá la inú fìtílà ni wọ́n bá mi ṣe ẹ̀bẹ̀ yẹn sí. Mo bá la ẹ̀bẹ̀ fún mi já lọ. Mo ti fi tiẹ̀ máa padà lọ, á pọ̀ ní ibi tó wá ìwọ fẹ́ kú ni ní sànkún. Nígbà tá a sì èmi ọmọ kíkún ẹ̀ aṣáfà aṣájọ àjọjà díẹ̀. Èmi náà bá wá rántí òkà kan tí wọ́n fún mi. Ẹ̀mí mi tẹ̀sẹ̀ á lọ bí òkà, á lọ bí òun, mo bá bọ̀ kan abájọ bọ́ta abáwọ́ jàkadì kùtùkùtùkùtù. Mo rí i pé èékánná mẹ́ta báyìí ni ọ̀rọ̀ ń ní.
Ìka mẹ́ta.
Ìka mẹ́ta ló ní.
Ṣé yòókù tí ó ti gé kúrò ní àbí?
Kò gé o, mẹ́ta ni.
Mẹ́ta tọ́lọ̀ ń fún un.
Lọ́lọ́ fún lọ́wọ́. Ọ̀sẹ̀ rẹ̀ ṣìṣe báyìí ni, bẹ́sẹ̀ rẹ̀ ṣìṣe ni. Àṣà mo sáré pé mo lè lọ, kò kú o, ṣùgbọ́n kò wá mi wá mọ́. Ìgbà mo wá lọ bá.
Ẹ díẹ̀ ẹ díẹ̀ bí pé kí lọ fẹ́.
Èmi ò béèrè pé kí lọ fẹ́. Nígbà tí wá tó ti lé mi tẹ́lẹ̀, tó sì ti pa padà wá bá mi.
Ìjà lẹ́yìn gbé kò.
Wọn kà tó gbé fìtílà ń lọ ọ̀dọ̀ bàbá mi pé ẹ̀bọ̀ bàbá ní kí ní sórí fìtílà ní kí n lọ. Ọba ṣàtún fún mi lórí ṣe nǹkan mi ò tó dànù fìtílà wọn ní kí n máa fi padà ìgbà rẹ̀ yóò bá rí mọ́. Bá rí mọ́ rárá.
Ìrírí yín kan nù.
Ìrírí mi kan.
Ìkejì ńkọ́?
Sẹ́ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, adẹ̀gbẹ́ wá wá lọ. Àwa ń bọ́ àlé, adẹ̀gbẹ́ àárín nǹkan kan tá a pa. Àwa ń bọ́ àlé. Bá ní jẹ́ kí n gba ẹsẹ̀ kùkù báyìí bóyá wọn ò rí ọ̀kẹ́rẹ́ pa. Mo bá ń lé, mo bá rí kún, mo bá ń lé lọ. Kún bá kó sà. Èyí tí ń bá pa ọwọ́ ọkùnrin náà ó ti tó di àmọ́. Ìgbà tí kún ọ̀yọ́, ṣègbè ló yọ o. Ṣègbè.
Ṣèbé.
Ṣègbè lọ́yọ̀. Èmi ṣègbè bá wà ń lera wá kí, wà ń lera wá kí. Bó ti á nà mọ́ igi kòkó, ara igi kòkó mo sá ti pa. Mo pa gbàmúgbà. A bá gbé ṣègbè délé, ṣègbè ò ṣe jẹ.
Ẹgbẹ́ ṣèbé délé.
Àrí jẹ, àrí jẹ o.
Kí ló àbẹ̀lẹ̀? Ó ti yí
Tá a bá ti gé sí inú kìnní báyìí, yóò dúdú rẹpẹtẹ ni. Bàbá àfikún garawa kan sí.
Ẹ bá sì inú ọbẹ̀.
A sì pátì.
Tẹ́ bá wá ń jẹ ńkọ́?
Àjẹ́ o, àjẹ́ o. Bóyá torí pé ìjọba méke ni òjá jẹ́ o. Èmi ò fẹ́ kí n tọ́ kọ́ mọ̀ jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ tọ́ mọ́ bàbá lọ. Kọ́ mọ̀ jẹ́ pé olú ẹ̀ ní tó fọwọ́ fa yìí. N bá fi lẹ̀. Àjòkúta àjẹ́ ejò.
Ẹ jẹ ṣèbé yẹn.
Àjẹ́, àjẹ́. Àjẹ́ rárá.
Ìrírí yín ẹlẹ́ẹ̀kejì nù.
Ìrírí ẹ̀kejì.
Èyí tó sì kẹta ńkọ́?
Ẹ ṣe rí tẹ́lẹ̀ kẹta, ọ̀sán ọ̀gán náà ni. A pọ̀ àdẹ̀gbẹ̀lọ, a fẹ́ bọ̀gún ọdún.
Gbẹ́ àìháì.
Wọ́n bá ní kí n dè báyìí ó, mo bá dẹ̀. Gbàǹjo àwọn ń dẹ̀gbẹ́ kan dẹ̀gbẹ́, mo ti kọ́ pẹ̀tù kan, èmi mo kọ́kọ́ ń síde pé èèyàn pẹ̀lú, àmọ́ pẹ̀tù. Wọ́n bá ní igbó bí báyìí láti dé o, ká lọ dè bí báyìí ká ṣe kinní nǹkan kan. Èmi sì tiẹ̀ ti dúró pé bóyá màá tún gbé bàmí rúgbó ni. Wọ́n bá ní kí n dúró. Ní àbúrò mi kan bá ní kí n wọnú igbó, èmi èé wọ gbóde títí ilé mi ó dùn sí, ó ní ìsáwọ̀ gbó. Ẹ̀rí gbọ́n tí wọ́n wọ̀ báyìí, àṣé ń ọgọ́bọ́n. Ìbọn ké, ọmọ kan sì wà níwájú mi.
Níbi tẹ́ ẹ̀ ti lọ dè.
Ọmọ kan sì ń lọ níwájú mi. Tẹ́ ẹ rí fìlà orí ẹ̀, fìlà orí rẹ̀ lọ́lọ́run pé kí ìbọn ọba.
Sẹ́rí, mo kọ́kọ́ dákú bẹ́ẹ̀ náà pé ah, nǹkan dé. Ọlọ́run ò jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Ìrírí tí mo rí tó nípa jù nìyí. Ìbọn sì rò mọ́ mi lọ láì jẹ́ pé mo yìn ín.
Ẹ ti ẹ̀yìn mọ́gbọ̀nlẹ̀ ń lò ní.
Kìí ṣe mọ́gbọ̀n, kìí ṣe sẹ́ńdẹ̀.
Ẹ kẹ́bọ̀n lẹ̀ ní.
Arúgbó kan tán.
Ó yẹ kẹ́ ẹ ti gọ̀.
Mo ti gbàgbé kí n gọ̀ ọmọ.
Mi ò lágbára díẹ̀.
Ìrírí ìrírí kẹta ọ̀nà.
Látìgbà tẹ́ ẹ ti ń ṣọdẹ, ọjọ́ wo ló jẹ́ ọjọ́ tí ẹ lè gbàgbé láéláé?
Ọjọ́ tí n lè gbàgbé láíláí. Ṣé rí jọ́ ọmọ kọ́pọ̀ kẹrẹ́ ń lọ́jọ́ tí n lè gbàgbé láíláí.
Àlókò ọdẹ tẹ́ ẹ lọ, ṣé ẹ lè gbàgbé láéláé?
Ṣé pé tá a dẹ bá dẹ̀
Àlá tí ò ti nú àwọn ìtẹ́ ti sọ fún mi rárá. Yọ wà.
Ń bẹ ṣùgbọ́n kẹ̀
Tí máa sábà wà láàrin àwọn ọdẹ.
Ó ń bẹ. Níjọ́ kan mo lọ sí oko àwọn màmá mi lọ́nà àlùbọ́. Àwa lọ oko wá, wọ́n á ní igbó sí rẹ̀ ń bí ohun kankan. Mo sá lọ bẹ́gbọ́n mi kan, mo bá tọrọ ọ̀bọ̀n rẹ̀ pé mo fìbọn rẹ̀ wò bóyá wọn ò rí ọ̀kẹ́rẹ́ tàbí nǹkan kan. Mo sá pa ẹ̀tún jọ̀nà.
Ẹ̀tù.
Mo pẹ̀tù jọ̀nà. Bí mo sì pẹ̀tù, mo wá ń bọ̀. Bí mo ṣe ń bọ̀, mo bá tún rí ikún kan mo pa. Ìjọ́ tí inú mi dùn jù, tí inú mi fi dùn jù ni pé ìjọ yẹn báyìí àwọn pé àwọn ọ̀bọ̀ pé aṣọ tí ẹ̀ lé dábọn yẹn, aṣọ tí ẹ̀ lé ṣe apín atẹ́tù àti kún ọmọ wọ̀ ni. Ìjọ́ tí inú mi dùn jù ni pé mo ti ẹ̀yìn bán láàrin àwọn tí wọn ò rí mi lọ́kọ̀ ọdẹ rí. Inú mi dùn jù lọ.
Tẹ́ ẹ máa ń bẹ̀dẹ̀.
Màá máa bẹ̀gbẹ́. Màá máa bẹ̀gbẹ́.
Ìgbẹ́ wo lẹ bẹ̀?
Ẹ̀gbẹ́ ìgbà tí mo
Tẹ́ ẹ pa tí ẹran kú gan-an, bóòlù ti ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ ṣe?
Ńgbà mo fẹ́ ṣe fírídọ́ọ̀mù fọmọ mi ọkùnrin. Àti mo fẹ́ ṣe fírídọ́ọ̀mù, mo bẹ̀gbẹ́. Ìjọ tá a kọ́kọ́ dẹ̀gbẹ́, ẹ̀tù wóró kan la pa. Ẹ̀tù wóró kan la pa.
Ẹ̀tù kan náà, ẹ̀tù odidi kan náà tó.
Ọ̀rọ̀ náà nǹkan kan. So àbá tó fi gbẹ̀sí jọ mi. Àbúrò ìyàwó mi ló ní, ó ní kó ẹ̀ ṣe ẹjọ́ tó jìnnà, ó ní lọ́tùnla náà ni. Kí là á wá jẹ? A ṣàjẹ́ wa tó lóko, a sì mú sìnáàbù. Ọlọ́run sára ṣe, ijó èèyàn tá a lọ. Àgbọ̀nrín méjì ní ìyàwó méjì. Ijó èèyàn tá a lọ, àgbọ̀nrín méjì láwo, àpẹ̀tù méjì. Ìjọ tí inú mi tó dùn pé àmì náà fẹ́ gbẹ̀gbẹ́ ló ṣe wù irú tí mo bẹ̀ sí.
Èwo lẹ bẹ̀ tó dàbí nǹkan?
Ń ọbẹ̀ mi.
Tẹ́ ẹ dẹ̀gbẹ́, tí wọ́n dẹ̀gbẹ́ fún yín lákọ̀ọ́kọ́ tí wọ́n pẹ́ran, tí wọ́n dẹ̀gbẹ́ fún yín lẹ́ẹ̀kejì tí wọ́n pẹ́ran.
Mi ìbẹ̀gbẹ́ jẹ́ mi jù lọ rí. Mi ìbẹ̀gbẹ́ jẹ́ mi jù lọ rí. Gbogbo nǹkan yòókù.
Níjọ́ tẹ̀ tí ń ṣọdẹ.
Gbogbo nǹkan yòókù tí mò ń ṣe, tí mo bá ti rí fagbá tí wọ́n ì máa bẹ̀ yàn ń gbẹ̀, níyà bí màálù ni.
Ọjọ́ wo lẹ wò pé iṣẹ́ ọdẹ ìṣù mi? Kí ló ìṣẹ̀lẹ̀ tẹ́ fi sọ èdè bá jáde lẹ́nu? Ṣé màá ṣe tí a máa ṣe tí màá ṣe lọ náà ni? Iṣẹ́ ọdẹ ìṣù mi o.
Ẹ ṣe rí ìjọ tó tí mo lè pò sú mi. Ìgbà náà n tí ẹ mọ̀ pé mo tiẹ̀ lè joyè ọdẹ, pé mo lè joyè ń bẹ ọdẹ. Wọ́n wá yàn mí lọ́lọ́pàá.
Wọ́n yàn yín lọ́lọ́pàá ọdẹ.
Ọlọ́pàá ẹgbẹ́ ọdẹ.
Ní Agúgù.
Gbogbo ọmọ ẹgbẹ́ ọdẹ ọ̀hún kò wá sí ìtì jù lọ. Wọ́n máa rán mi níṣẹ́ tí ò jẹ́ mọ́ tèmi.
Ẹ̀yin wọ́n á yàn lọ́lọ́pàá. Ẹ̀yin náà wà máa dà káàkiri.
Wọ́n sì pé lọ, kódà wọ́n ní kí n lọ mú àwọn kan lájú ọgbó tí wọ́n yọ àdá sí mi. Mo mọ bí mo ṣe dọ́gbọ́n tù wọ́n, mo fi mú wọn dé Agúgù. Àwọn ìgbà tí kódà ọkùnrin kan ń pè ń jẹ́sà ń bẹ lọ́dọ̀ wa ládélẹ̀ nísìn. Eléyìí ó lò ní mílíọ̀nù 5 lé ẹni tó lóko ọ̀pẹ tí akànbában rẹ̀ tí wọ́n ní ibẹ̀ ni wọ́n sì ní á lọ mú wá ni. Ìjọ́ tọrọ mo fẹ́ lè sọ pé mo sọ pé tí mo bá débi ọdẹ ìjọ yẹn. Ìgbà mo fẹ́ lè pé mo wí bẹ́ẹ̀.
Ẹ wá mọ̀.
Àmú. Gbogbo akútọ̀nù tí wọ́n ní oògùn náà ní kinní kan, wọ́n fọgbọ́n mú wọn dá gúgù. Ní ọ̀bọ̀n jagun. Ìrẹsì sájà tá a bá dá gúgù máa bá ẹ̀ lẹ̀.
Ṣùgbọ́n ó tí ó ní tí àgbàlagbà fi ń jẹ̀kọ́ tí ń bẹ lábẹ́ ewé ńgbà náà.
Ọ̀gá mi, Aláàjì ò lè pè yàn lẹ́mìí.
Rárá.
Mo ń sọ bí agbára àwọn ọdẹ yín ọdẹ ṣe tó ni.
Ṣe mọ̀ pé àwọn nǹkan téèyàn bá ti ó dà pé mo bí n tẹ́ wí nǹkan kékeré kan bẹ̀ tí mo ṣe síbí.
Ó ní sùúrù ni wọ́n bá nìka pé ọ̀wá ni àwọn wọnú ọkọ̀.
Kódà mo sọ fún wọn pé mo ní ń gbà yín lẹ̀ nígbà mo dẹ̀ dà gúgù. Àwọn tẹ̀ ní lọ mú wá nìyẹn.
Mo ti mú wa dé o.
So ìwọ̀sí nǹkan ló bí tí wọ́n pe ń jẹ jagun pé àwọn ọmọ pé mo lè kórú wọ̀ sí mọ́ra torí àwọn ọmọ bá gúgù ṣe tó àwọn ọmọ márùn péré lójú mi lọ.
Ọlọ́pàá tí wọ́n fi yín jẹ ńgbà náà, tí wọ́n fi dá ayé lọ́lá ní àbí wọ́n fi ṣe kà fún yín?
Ìkàlẹ̀ mi pé o. Ìkàlẹ̀ mo pè ńgbà náà torí gbogbo Ẹ̀ṣẹ̀ gbogbo nkálukú ní ọ̀wọ̀ sọ tọ́ da ọ̀hún, èmi ọ̀wọ̀ aṣọ dúdú tí mo fi pè ń kànú.
Kí ni ìdí tẹ́ fi pé nǹkan?
Tí mo fi pè pé wọ́n fi sìkà mi ni.
Ṣé tẹ́ bá lòde?
Tá a bá lọ òde náà níwọ̀.
Aṣọ dúdú náà lẹ́wọ̀.
Aṣọ dúdú ni.
Ṣé àsìkò tí gbogbo àwọn èèyàn yín bá ń jẹun lẹ́yìn náà jẹun?
Àwọn oúnjẹ tèmi yàtọ̀ gbà náà pàpà.
Ó yàtọ̀.
Ó yàtọ̀.
Ó dájú tàwọn tí ọ̀wọ́sọ dúdú lọ.
Ọjọ́ ìwà oúnjẹ mi yàtọ̀. Ẹni tó wọ aṣọ òde bá fi jẹ ẹran mẹ́rin, wọ́n ó bu mẹ́fà fún mi. Pé òun náà láṣọ tí ó wọ̀
Ẹni tí máa wá mú àrè ó bá rántí pé àwọn
Àwọn bàbá tọ́jú ẹ̀, bàbá tó tọ́jú rẹ̀.
Kò ní mú a.
Ìgbádùn tó wà bẹ́ẹ̀ tí mo rí gbà náà.
Ṣùgbọ́n lójú ẹ̀ wọ́n fi ṣèkà fún yẹn ni ẹ mọ̀ pé yóò padà máa di ẹran mẹ́fà.
Ṣùgbọ́n lójú mi wọ́n fi ṣèkà mi. Ṣùgbọ́n gbà tí wọ́n sá ṣe bí wọ́n sá pèrè àjọ wọn bá ní àwọn fẹ́ joyè lẹ́yìn bàbá tó jẹ́ kan ní oyè kan, oyè kan, oyè kan. Kódà ẹni tí wọ́n fún ní aṣípa, ẹni tí wọ́n fún láṣípa, èmi mo lọ mú wá ní Ìdí Ìrókò. Ìdí Ìrókò ló lọ kọ̀ wá sí Agúgù. Wọ́n bá ní pé ọ̀ wà lọ mú ẹni báyìí wà, àbúrò mi sì ni. Ń bá ta mọ́ mi lọ lóní ọ̀gbọ̀n jáde bẹ̀, wọn ò ní pọ̀ ọ́.
Yá débẹ̀ yín lẹ̀ máa mú wa.
Kò lélẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ pa ọ́, ebi ká débẹ̀ ni.
Nígbà tá a sì débẹ̀, wọ́n bá sá sọ sọ sọ, wọ́n fáìnì ẹ̀, kò san fáìnì ọ̀hún, kò sì padà wádọ̀ wa. Àbá wúrà fílẹ̀. Ìgbà náà èmi jẹ́ jagun, Lárápé jẹ́ ọ̀tún. À ń pọ̀ mọ́ wákàtí máa jó báyìí, àṣepa ìjà àṣepa. Àwa márùn la joyè ìjọ náà. Kódà ńgbà tí ń joyè gangan tí mo tó rò pé mo ìkà náà ni, nígbà tí ń joyè ẹsẹ̀ kan yìí, mo gba ẹsẹ̀ kan ìbọn ọ̀gì níjọ́ tí wọ́n sọ pé ọ̀ǹdí báyìí lẹ́ẹ̀ joyè yìí o, kí n délé kí tiẹ̀ mọ dájọ́ fún yàn, mo sì gbẹ́sẹ̀ bọ̀ gbọ́nú bọ̀ ẹ̀gbọ́n, mo sì lóṣù 3.
Tẹ́ wá padà jó yé padà.
Àwọn náà mọ̀ pé kódà mo ti fẹ́ jẹ tinú ilé gangan báyìí ìlú.
Nínú ilé Ògún tá a wà yìí.
Mo ní tìhìn náà. Mo tí wọ́n sì tún mú mi ní ti inú ilé bàbá mi gangan.
Ojú yín ti rí nídìí iṣẹ́ ọdẹ yìí o. Pẹ̀lú gbogbo tójú yín rí, tẹ́ ẹ bá tó wáyé ẹjọ́ mi, ẹ̀ ní fẹ́ sọdẹ o.
A lè sọ. A lè sọ. Bó bá jẹ́ pé bọ́lá bá tó ní mo tún wá kí n tó bọ́ sí ìdílé kí n tó jẹ́ ọmọ bàbá ọdẹ, òun yóò tó ṣe náà.
Ẹ̀ ń tó bíyàn náà ni ó bíyàn.
Tọ́lọ́ ń bá kọ́ bẹ́ẹ̀. Torí nígbà tí rẹ̀ ń tọ́ lọ tọ́ padà. Tí ìjẹ́ kí o sọ pé.
Ìbálẹ̀ elédè eréṣe ti kú, tí ọba tún bí mọ Dáúdà náà ni ó tún bí. Àbẹ́mọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀ ní dààmú. Ọ̀rọ̀ yìí ò ní dàrú. Ẹ̀ ní ṣìṣe.
Àmín.
Bẹ́ẹ̀ lọ́mọ tí ń ṣọdẹ.
Ọmọ kan tí mo nítọ́jú ọkùnrin ọdẹ.
Ọdẹ ni.
Kódà ó ní ìbọn jù mí lọ.
Àwọn nǹkan tí ẹ̀ ń lò gbogbo bọ́yẹ̀ tẹ́ fi ń bá ẹnu báwọn lọ mú àwọn èèyàn àti gbogbo ìtẹ́ ẹ̀ máa ń lò nínú gbóhùn, ṣé ẹ fọ́mọ yín o?
Ó ní díẹ̀ náà lọ. Ó ní díẹ̀ náà.
Àbọ́mọ líle ni? Ṣé ara rẹ̀ balẹ̀?
Ara ẹ̀ balẹ̀ kọjá tèmi.
Tó ṣe é fún lóògùn?
Ó ṣe é fún
Ẹ fún ní púpọ̀.
Ó náà tí ó dà mo fẹ́ pọ̀ náà tó fẹ́ mọ̀ jù lọ. Torí àwọn tí ń bá rìn gan-an tí wọ́n jọ ń dẹná ru, ọkùnrin ni wọ́n. Torí ń dẹná ru tiẹ̀, ń dẹná ru lọ́wọ́lọ́wọ́ báyìí. Ń dẹná ru lọ́wọ́lọ́wọ́.
Gbàdẹ́ fẹ́yàwó, ṣéyàwó máa bọ̀dẹ̀ nìyí tẹ́ ẹ sọ fún mi ò ní sẹ́mi ọdẹ ní o.
Ṣe ẹ rígbà tí mo wọ́n fẹ́ yàwó?
Ṣé wọ́n ṣé yóò sì nífẹ̀ẹ́ láti fẹ́ ọdẹ?
Ọmọ mi lọ́dẹ.
Ẹ̀dọ́jì ẹ̀ fún.
Nígbà náà, ìgbà tí wọ́n fẹ́, mo ti kọ́kọ́ pa ọdẹ tì.
Pé kí wọ́n kọ́ mọ́ ti rí ọdẹ lọ́wọ́ yín.
Tẹ́lẹ̀ tí ẹ ti pé mo ti fẹ́ òun náà gbà náà, mo ti kọ́kọ́ pọdẹ tì tí mò ń bá kọ́ńpìnì ṣiṣẹ́ kì jí kápá mo bá ṣiṣẹ́ lẹ́gbẹ́dá. Ṣùgbọ́n ìgbà tí mo wá padà wálé, mo wá ní, ẹ gbọ́, nígbà mo ti ẹ̀tún bàn ṣe, ṣé ìbọn yẹn wà bàjẹ́ lé ni mo wá padà á mo wá ṣẹ̀ṣẹ̀ padà á di.
Ẹ ti wá fẹ́ ńgbà náà.
Mo ti fẹ́, mo ti fẹ́, ó ti gbé mọ́kàn fún mi.
Ìyàwó lọ́kọ̀ sísí ọdẹ tẹ̀ ṣe nígbà ẹ̀fẹ́ tán.
Bàbá tiẹ̀ náà ọdẹ ni, bàbá tó bí òun gan ọdẹ ni.
Ọ wá ní iṣẹ́ ọdẹ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe.
Ó sì tẹ́ lọ́rùn.
Ó ní lọ́wọ́ tẹ̀ lọ́rùn láyé.
Ó dé èmi àbúrò rẹ̀ lájọ́ ọdẹ náà.
Ayin ìyàwó yín yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, wọ́n ní kò sí bí ìyàwó ọdẹ ṣe lè dáa tó, wọ́n lẹ̀kẹ́ rẹ̀ apá kan yóò tóbi jù kan lọ. Ṣé bó ṣe rí lọ́dọ̀ ìyàwó yín náà nù?
Báńkọ́.
Ìyàwó yín èjẹ ẹran ni?
Ẹ̀ka méjèèjì ìyàwó mi ọmọ ó wà moderate.
Ṣé kò fẹ́ràn ẹran ni?
A máa jẹ́ràn.
Èé jẹ àṣejù mọ́ ẹran tiẹ̀ ni.
Kò sí irú ẹran tá a rí àlepa. Èmi ò ní jẹ, èmi ọkọ rẹ̀ ò ní jẹ ju méjì lọ, méjì ló náà sì jẹ, ekiri méjì ní ọ̀jẹ̀. Nkí mo fi lè pé lè jẹran jù mí lọ, ó lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, ò lè jẹ ẹ̀jẹ̀ méjì lọ.
Ẹ wo ẹ̀kẹ́ rẹ̀ ni.
Ẹ̀ka ìyàwó mi ò kò ní.
Àmọ́ sí nǹkan o.
Ẹ̀kẹ́ rẹ̀ oyún.
Lẹ́yìn iṣẹ́ ọdẹ, iṣẹ́ wo lẹ̀ tún?
Bíríkìlà ni.
Ẹ̀ tún mọ ilé?
Bíríkìlà ni.
Ilé ti jọ̀hún àbí ti òde òní?
àti ti sí Àti ti jọ̀hún. Mo ń ṣe bíríkìlà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó ní bíríkìlà ṣe so ó ṣe mú mọ́ sí ọdẹ?
Nígbà tí pé mo kọ́ ni, mo lọ ọdún 4 ń bẹ̀ ni. Mo kọ́ kí n tó nígbà tí mo kọ́ sẹ́wọ̀n ni mo fi lè bá kápá ṣiṣẹ́. Nígbà tí mo níyàn tí ó tọ́jú mi, tí ènìyàn kẹ́lẹ́ kan, tí mo sì rí pé ìyá mi ò nǹkan pọ̀ lọ́wọ́ ìyá mi, mo yà á di iṣẹ́ bíríkìlà lọ lẹ́sì jù ńgbà náà.
Tẹ́ ẹ dé ẹ lọ rìsáàfù rí?
Ń lọ rìsáàfù rẹ̀, ń lọ rìsáàfù rẹ̀.
Ẹ tí ì pèrè rí?
Mo tí tó bá.
Ẹ fà ń kọ́?
Ìparun tó bá. Mo ti mọ pa agbọ̀nrín lẹ́ẹ̀kan ọ̀tán. Agbọ̀nrín mo pa lẹ́ẹ̀kan. A sì dẹ́gbẹ́ wa wá lọ́nà.
Ẹ dá ọkọ yín fún wa lẹ́ẹ̀kan sí.
Ẹ́?
Ẹ dá orúkọ yín fún wa lẹ́ẹ̀kan sí.
Táyéwò Ìṣọ̀lá, Jagun Ọdẹ Adélẹ̀ àti àgbègbè ẹ̀.
Fóònù nọ́mbà yín ńkọ́?
080 82 36 63 33.
Ẹ wí lẹ́ẹ̀kan sí.
080 82 36 63 33.
Ẹ bá mi kí ìyàwó yín o àti gbogbo àwọn ọmọ. Kò ní rẹ̀ wá o.
Àmín o.